ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
Bismillah, Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó tó kí ẹ̀dá ó máa ronú láti máa fún ní ọpẹ́ lórí oore, pàtàkì jùlọ oore Islam tí a ríra wa nínú Islam, inú oore ńlá ni tẹ́yìn ọmọ dúpẹ́ rẹ̀ kí ọba àlekè ọlá kí ó ṣàlékún oore fún ẹnìkọ̀ọ̀kan wa. Lẹ́yìn náà tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tí ó pọ̀ fún òjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tí ó jẹ́ kí a máa rírí Islam. Sọ Ọlọ́run bá wa kí ànábì àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà tí wọ́n bá ànábì lò gbà. Ọlọ́run bá kí ànábì gbogbo àwa náà tí a tẹ̀lé rẹ̀, sọ Ọlọ́run mọ́ fi wálẹ̀ láìkẹ́. Naam, gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa nípa ìmọ̀ nípa àtúnṣe hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá a mọ̀ sí ìmọ̀ nípa ulumul hadith, tó fẹ́ sọ̀rọ̀ nípa ìmọ̀ hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìdánilẹ́kọ̀ọ́ tí a padà gbé wá fún wa lónìí tí ó máa jẹ́ àǹfààní gbogbo àwa tí à ń gbọ́ra wa gbogbo àyíká yìí tí à ń bẹ̀ wọ́n náà ni aksamul hadith bi i'tibari muntaha. Mélòó ni hadith Ànábì wa Muhammad mélòó pín sí níbi ọ̀rọ̀ ànábì, mélòó ni ó pín sí? Alákọ̀ọ́kọ́, àwọn afáàjẹ́ kí a mọ̀ wípé al-murad bi muntaha al-hadith Rasul sallallahu alayhi wa sallam àání bi i'tibari muntaha. So òun náà ni alladhi yantahi wa yunsab ilayhi, yani Rasul sallallahu alayhi wa sallam. Òun náà ni hadith tó já sí wípé a fi tì sọ́dọ̀ ànábì pé ànábì ló wí eléyìí ni, mélòó ni ó pín sí lọ́dọ̀ àwọn àfáà? Wọ́n já mọ̀ wípé wal ahadisu ar-rasul sallallahu alayhi wa sallam bi hadha al-i'tibar tatanawwa wa takhtalif. Wọ́n jẹ́ ká mọ̀ wípé ẹgbà wá hadisi níbi ìpín ni, so ó pín lọ àti wípé ó sì yàtọ̀ síra wọn. Minha, nínú àwọn ìpín ni, ma yunsab ila Allahi subhanahu wa ta'ala, á rí inú ẹgbà wá hadisi irúfẹ́ ìpín yìí tó yá sí pé wọ́n fi tì sọ́dọ̀ Ọlọ́run ọba ọba tó dá wa. Bákan náà, wa minha ma yunsab ila nabiyyi sallallahu alayhi wa sallam, á tún inú ìpín yìí tó yá sí wípé wọ́n fi tì sọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wípé anabi ni eléyìí ló wí eléyìí ni. Wa minha ma yunsab lis-sahaba, a sì rí inú rẹ̀ já sí wípé láti ọ̀dọ̀ àwọn sọ̀hábà ní nisbatuhu lis-sahaba, wọ́n fi tì sọ́dọ̀ àwọn sọ̀hábà wípé sọ̀hábà ni ó wí eléyìí ni. A torí inú rẹ̀ lè tábìín, àwọn tí wọ́n tẹ̀lé àwọn sọ̀hábà ni wọ́n wí eléyìí ni. So a torí eléyìí ni náà. Fahiya laysat ala Wahida. A rí wípé gbogbo eléyìí kò jọra wọn, kì í ṣe pé nǹkan kan náà, ó já sí pé ìyàtọ̀ ń bẹ ń bẹ. Lidhalika yumkinu taqsimu al-hadith bi'tibari muntahahu. Àwọn afẹ́wa ní ó rọrùn wípé ìpín yìí tá bá fẹ́ pín, á pín sí ila arba'ati aksam, á pín sí ọ̀nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. So alákọ̀ọ́kọ́, a rí alhadisu kudusi, a rí hadisi tí a mọ̀ sí hadisi kudusi, tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà tí a mọ̀ pé huwa almansubu ila Allahi azza wa jal, èyí tó já sí pé Ọlọ́run ọba gan lára rẹ̀ náà ló ti ká lára rẹ̀ wí fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí a mọ̀ sí hadisi kudusi. Ìpín alákọ̀ọ́kọ́ nìyẹn nínú bí àwọn àfáà ṣe pín ẹgbà wa hadis láti ọ̀dọ̀ ànábì. Ẹlẹ́ẹ̀kejì, a rí alhadis marfu. Nínú hadis annabi, wọn a máa pe hadis kan ní hadis marfu. So a ti mẹ́nu bà irú hadis bẹ́ẹ̀ ní ìdánilẹ́kọ̀ọ́ tí a ṣe wá lọ. Wa huwa almansubu ila nabiyyi sallallahu alayhi wa sallam. Eléyìí nínú láàfin ti sọ́dọ̀ annabi wípé rafa'ahu nabiyyi sallallahu alayhi wa sallam, pé láti ọ̀dọ̀ annabi lẹ́yìn náà kò ní dàrẹ́tì táwọn sọ̀hábà gbọ́ lẹ́nu annabi dàrẹ́tì báyìí. So nínú ìpín hadith annabi lẹ́yìn nínú wà. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni alhadith almawquf. Wọn a máa pe ìpín kan ní hadith mawquf, ay huwa almansub ila sahabiyyi radiyallahu anhum. Òun náà ni ẹgbà wa tó já sí pé wọ́n fi tì sọ́dọ̀ àwọn sọ̀hábà wípé àwọn sọ̀hábà ló gbọ́ léyìí lọ́dọ̀ ànábì tí wọ́n padà wí fúnra wọn. So mawquf ni hadith mawquf ni eléyìí ni. Bákan náà, nínú ẹgbà wa hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, a rí hadith kan tí wọ́n pè ní hadith maqtu'. Òun náà ni almansubu littabi'in fama dunahu. A padà rí ẹgbà wa kan nínú ẹgbà wa hadith, ìpín hadith anabi, a máa pè ní hadith maqtu'. Òun náà ni èyí tí wọ́n fi tì sọ́dọ̀ àwọn ẹni tí wọ́n tẹ̀lé wọn sọ̀hábà. Ẹ wá rí wípé ìpín mẹ́rẹ̀ẹ̀rin ni ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò jọra wọn. Èyí tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run tá a mọ̀ sí hadith kudusi, èyí tó wá lọ́dọ̀ ànábì tá a mọ̀ sí hadith marfu, tó jẹ́ sí pé ànábì ló wí lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn sọ̀hábà gbà lẹ́nu ànábì. A wá rí hadith tí wọ́n pè ní hadith mawquf, èyí tó já sí wípé àwọn sọ̀hábà gan lára ni wọ́n ṣe kíni, ni wọ́n gbọ́ lẹ́nu ara wọn. A wá rí hadith maqtu' tó já sí pé àwọn tábìyìn ni wọ́n gbà lọ́dọ̀ àwọn sọ̀hábà. So ìpín mẹ́rẹ̀ẹ̀rin ni àwọn àfáà ṣàlàyé nípa rẹ̀. Alákọ̀ọ́kọ́, nípa hadith kudusi, ta'rifuhu. Wọ́n fẹ́ ṣe lálàyé nípa kí là ń pè ní hadith kudusi. Wọ́n ní nínú lugha, so wọ́n ní mustaqa min qudus aw qudus bisukuni dal aw dammaha, àbí pé ká ní dal tó wà nù qudus ó gba sukun, àbí ká pè ní qudus. Ìdán eléyìí ni òun náà ni bimana tahir, kí nǹkan ká ṣe àfọ̀mọ́ nǹkan, ká mọ́ nǹkan, ayé at-tathhir, ká fọ nǹkan mọ́. Ẹ̀rí láti bẹ̀rẹ̀ náà ti mú hadisi kudusi yìí, hadisi tó yá sí pé ó mọ́ kanga tí àbàhán kan ò sínú rẹ̀, ìdọ̀tí kan ò sínú ẹgbà wáyé. Bákan náà, nínú àwọn àlàyé tí àwọn àfáà tí wọ́n padà ṣe nípa hadisi kudusi nínú ìfọ́síwẹ́wẹ́ lọ́dọ̀ àwọn àfáà oní òfin Islam, wọ́n wá ní nǹkan tá ń pè ní hadisi kudusi yìí, òun náà ni alladhi yarwihi nabiyyi sallallahu alayhi wa sallam rabbihi. Òun náà ni ẹgbà wá tí ànábì gbà láti ọ̀dọ̀ Ọlọ́run ọba, tó já sí pé Ọlọ́run ọba náà ló wí fún ànábì. So tá bá rí hadisi kudusi, hadisi kan tó mọ́ ni, tó já sí pé kò sí rọ́ńbẹ̀, á rí wípé eléyìí ni ànábì gangan ló gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run ọba. So ó lè wà láka ìfẹ́ yẹn pé èwo ni ànábì sọ tó já sí pé kì í sọ̀rọ̀ Ọlọ́run ọba, tó ń pé innahu la yantiqu anil hawa, ànábì yìí sọ̀rọ̀ ìfẹ́ ẹnu, in huwa illa wahyu yuha, èyí tí Ọlọ́run bá bá gbé wá fún ànábì lànábì á máa wí. Bẹ́ẹ̀ ni ẹ rí wípé hadisi kudusi, nínú àwọn àlàyé táwọn àfáàṣe òun náà ni wípé ẹgbà wá tí ànábì tó gbà láti ọ̀dọ̀ ọba tó dáa. Ẹ̀rí nísìnyí. Bákan náà, wọ́n sì ní ó rọrùn pé antakula huwa alhadis alladhi yarwihi nabi sallallahu alaihi mansuba ila Allahi qawlan. Òun náà ni ẹgbà wá tó já sí pé ànábì gbà tó fi tì sára Ọlọ́run wípé láti ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá nínú gbólóhùn. Ẹ̀rí nísìnyí, wọ́n ní wàkílà ta'arifain, wọ́n ní ìkéní kejì àwọn àlàyé tá a ṣe ní bimaana wahid, ìtumọ̀ kan náà ni wọ́n gbé wá wípé ẹgbà wá Tí ànábì gbà láti ọ̀dọ̀ Ọlọ́run, àbí kí wọ́n sọ pé ẹgbà wá tó ń gbé ànábì fi tì sára pé Ọlọ́run ló wá láti ọ̀dọ̀ rẹ̀, ìtumọ̀ kan náà ni. Idan wọ́n wá ní hadisi kudusi, inna hadisa kudusi, wọ́n ní hadisi kudusi labudda min istimali ala amrayn, wọ́n ní nǹkan méjì ló kójọ fún. Alákọ̀ọ́kọ́, an yakuna marwiya ani nabiyyi sallallahu alayhi wa sallam, a rí wípé wíwá ẹgbà wá yìí yóò wá láti ọ̀dọ̀ ànábì lẹ́sẹ̀kẹsẹ̀. Wa hadha yakhruju al-Qur'an, eléyìí ni a rí wípé al-Qur'an jáde kó ń bẹ̀ wípé hadisi kudusi kò jọ al-Qur'an, tó ń gbọ́dọ̀ bá ti wípé hadisi yìí ó wá láti ọ̀dọ̀ Ọlọ́run ọba sí ànábì, a máa pè ń pé al-Qur'an ni. Naam, eléyìí ó jáde kó nu al-Qur'an. Bákan náà ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé nisibatu nàbí sallallahu alaihi wasallam ilallahi qawlan, sọ wípé ànábì fi tì sára Ọlọ́run wípé Ọlọ́run ọba ló wí fún ànábì, tí ànábì ṣe kíni, tí ànábì wa gbé bọ́ta. Wa hadha yakhruju baqi kalamu nabiyyi sallallahu alaihi wasallam, ló yá sí pé eléyìí ni ó jáde kó náà ọ̀rọ̀ ànábì tí ànábì a máa wí. Wal mustamal ala dhikrillahi duna an yakuna min qawli sallallahu alaihi wasallam, min qawlillahi sallallahu alayhi wa sallam, tó já sí pé ó yàtọ̀ sí gbólóhùn tí ànábì tó fi rán wa létí nípa ọ̀rọ̀ Ọlọ́run ọba sarahatan tí a bá wò. Alákọ̀ọ́kọ́ nínú àwọn ìpín yìí tí a mọ̀ sí hadisi kudusi, òun náà ni à ń ṣàlàyé rẹ̀. Wọ́n ní tasmiyatuhu, àwọn orúkọ tí wọ́n máa ń pe hadisi kudusi, àwọn orúkọ wo ni wọ́n máa ń pe hadisi kudusi yìí? So àwọn afáàní yutlaq ala thalatha, yani asma, wọ́n á máa pe ní orúkọ mẹ́ta tó gbajúmọ̀ tó wọn àfà. Alákọ̀ọ́kọ́ alhadisi kudusi yìí wa hiya tasmiyatul ashhar, eléyìí náà ló fi hàn jù tó fi gbajúmọ̀, yàní shahira min asma'i ahadisa rabbani, wọ́n á sì máa pè ní alhadisu rabbani, ay nisbat ila ismi rabb, wọ́n fi tìsára orúkọ Ọlọ́run bàtà wọn pé rọ́bù, so ọba tí a ń sìn, wọ́n máa ń pè ní alhadisu rabbani. Bákan náà iná orúkọ tí wọ́n máa ń pè hadisi ni wọ́n máa pè ní alhadisi ilahi nisbat ila ismihi alilah, so wọ́n á fi tìsára orúkọ Ọlọ́run bá alilah, so Ọlọ́run bá náà ní jẹ́ bẹ́ẹ̀, la ilaha illallah, so wọ́n á fi tìsára orúkọ Ọlọ́run bá. Ìdán àwọn orúkọ mẹ́ta yìí ni wọ́n máa ń pè ní hadisi kudusi. Tó bá wùyọ́ lè ní hadisi kudusi yìí, hadisi rabbani, hadisi ilahi. So àwọn orúkọ mẹ́ta yìí òun náà ni ó hàn tí àwọn àfa tí wọ́n á máa pè hadisi Anabi wa Muhammad sọ̀tà mọ̀ sí hadisi kudusi yìí. Ìdán nínú àwọn ẹgbà wa àpèjúwe hadisi kudusi yìí tó yá sí pé a mọ̀ wípé nínú àwọn ìpín hadis, so hadis òun ni wọ́n ń pè ní hadis kudusi yìí, òun náà ni hadis tí Zaid bin Khalid Juhani tí ó gbà láti ọ̀dọ̀ Anabi wa Muhammad annahu qal, ó sọ báyìí nínú ẹgbà wáyìí, a ní hadis kudusi yìí pé anabi sọ báyìí nínú ọ̀rọ̀ yìí pé qala Allahu subhanahu wa ta'ala, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ọba tó mọ̀ ní, ó sọ nínú gbólóhùn pé salla lana rasulullahi sallallahu alayhi wa sallam salata subhi bil Hudaybiyah. Ó ní ànábì ó kírun fún wa ìwọ̀n àsùbá ní Hudaybiyah ala ithri sama, tó yá sí wípé òjò yẹn bò háyà lásìkò tí ànábì ń kírun yìí, òjò wọ̀ tí so ó pọ̀. Kanat mina layla, so ó wá jẹ́ òru nígbà táwọn kí àsùbá. So falamma insarafa, so nígbà tí àwọn akínwó ibùṣe táwọn fẹ́ máa lọ, akbala ala nas, anabi wa dojúkọ àwọn sọ̀hábà. Nígbà tí anabi dojúkọ wọn, faqal, anabi wa sọ báyìí, hal ataduruna madha qala rabbukum, ǹjẹ́ yìí sọ̀hábà, ǹjẹ́ mọ̀ nǹkan tí Ọlọ́run ọba yín tó bá wọn sọ? So láàfin mọ̀ wípé hadisi tántú ni hadisi tí a mọ̀ sí hadisi kudusi yìí ni, àbí hadisi rabbani, àbí hadisi ilahi. So ó ní ataduruna madha qala rabbukum, ǹjẹ́ ẹ mọ̀ nǹkan tí Ọlọ́run ọba yín tó wí? Qalu, àwọn sọ̀hábà wa sọ báyìí, Allahu wa rasuluhu a'lam, Ọlọ́run ọba nìkan àti òjíṣẹ́ rẹ̀ ló mọ̀ nípa nǹkan tí Ọlọ́run ọba wí. Ẹ rí àwọn sọ̀hábà nígbà míì tí ànábì bá dojú àwọn ìbéèrè kankan àwọn sọ̀hábà tí wọn bá nímọ̀ nípa rẹ̀, wọ́n sọ wípé Allahu wa rasuluhu a'lam, wọ́n ní Ọlọ́run ọba nìkan ló máa ti rẹ̀ ànábì o. Sọ nígbà míì ìbéèrè míì náà yóò wá tí ànábì bá dojú rẹ̀ kọ wọ́n. Lápèjúwe tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ nípa al-mughaibat, àwọn nǹkan tó pamọ́, Ẹ̀rí nísìnyí tó já sí pé ànábì gẹ́gẹ́ lára Ọlọ́run bá òfin máa ànábì, tí ànábì bá dojú rẹ̀ kọ àwọn sọ̀hábà, wọ́n wá sọ wípé Allahu a'lam, pé eléyìí ni Ọlọ́run bá nìkan ló mọ̀, ìmọ̀ rẹ̀ gan lára kò sí lọ́dọ̀ ànábì. So léyìí ni àdìókàn tí ń bẹ fún àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tí ànábì wí bẹ́ẹ̀ fún wọn, wọ́n ní Ọlọ́run bá nìkan àti rẹ̀ ànábì náà ló nímọ̀ nípa rẹ̀. Qal, ànábì wa sọ báyìí fún wọn. Asbaha min ibadi mu'min bi wa kafir. Ó ní à so ń bẹ náà àwọn ẹrúsù tòun ẹrúsì Ọlọ́run ọba, iná àwọn ẹrúsì Ọlọ́run ọba, pé Ọlọ́run ọba sọ bẹ́ẹ̀ fún un pé iná àwọn ẹrúsì tòun Ọlọ́run ọba o, á rí ẹni tó gbà fún Ọlọ́run, á sì rí ẹni tó ṣàìmọ̀rí sí Ọlọ́run ọba. So á rí gèfèrí inú wọn, á rí múmi nínú wọn. So méjì yìí náà láàrí inú àwọn ẹrúsì Ọlọ́run. Ànábì wa ń ṣe lálàyé pé nǹkan tí ọba dẹ́dà wí nìyẹn pé fa amma man qala mutirna bi fadlillahi wa rahmatihi fadhalika mu'minu bi wa kafiru bil kawkab. Ó ní ẹni tó bá sọ nínú àwọn ẹrúsìn Ọlọ́run, ẹrúsìn tòun wípé à òjò tó rọ̀ yìí o pẹ̀lú ọlá Ọlọ́run ọba ló fi rọ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lẹni tó gbà fún Ọlọ́run ọba, ó sì ṣàìmọ̀re sí àwọn ìràwọ̀, kì í ṣe wípé ìràwọ̀ ló rọ̀ òjò. Sọ pé inú àwọn àkídà tó já sí pé àkídà tó fásidan, àdìókàn tí ò dáa, lẹ́yìn ó mọ̀ wá sọ wípé a òjò tó rọ̀ yìí bàbá alámọ̀yín ló fa òjò nì, a bàbá yìí lóun fẹ́ fa òjò ó sì fà á, ẹnìkan yìí fa òjò, Ọlọ́run bá nìkan ní máa ń rọ̀ òjò, ẹnìkan sì yìí fún Ọlọ́run bá náà ni ó sọ wípé òjò yóò ní rọ̀, kò sì ní rọ̀. Sọ̀tẹ́ bá fẹ́ wo àwọn nǹkan yìí, ẹ rí wípé àsìkò tí ọ̀dá bá dá, ẹni tí pé àyín pé òun lè fa òjò, òun lè jẹ́ kí òjò rọ̀, ẹ lọ bá wípé kó rọ̀ òjò láwọn àsìkò tá ń jìyà omi, ẹ rí wípé wọn ò lè tẹ́rí sí i. Ó dá sí pé kí nǹkan kójò wáyé láti ọ̀dọ̀ ọba adẹ́dá ni, kó má wáyé láti ọ̀dọ̀ ọba adẹ́dá ni. Ìdán Ànábì Ọlọ́run bá ní gbogbo ẹni tó bá wá ní òjò tó rọ̀ yìí pẹ̀lú Ọlọ́run, ọlá Ọlọ́run ló fi rọ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó nígbàgbọ́ sóhun Ọlọ́run ọba, ó sì ṣàìmọ̀re sí àwọn ìràwọ̀. Wa amma man qala binawi kadha wa kadha, ẹni tó bá sọ nù wọn wípé a òjò tó rọ̀ yìí nítorí nǹkan báyìí ló fi rọ̀, nǹkan báyìí ló rọ̀ òjò, àwọn ìràwọ̀ yìí ló rọ̀ òjò, àbí nǹkan báyìí nǹkan báyìí. So Ànábì Ọlọ́run bá ní káfíìrò bíi, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ṣàìmọ̀re sóhun Ọlọ́run ọba, kò gba wọn Ọlọ́run ọba gbọ́. Wa mu'minun bil kawkab, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ló wá gba ìràwọ̀ gbọ́ wípé òun ló rọ̀jò. Ẹ rí hadisi ni, hadisi náà ni àwọn àfáàjẹ́ àmọ̀ wípé hadisi kudusi yìí, wípé Ọlọ́run ọba gangan ló dojú rẹ̀ kọ ànábì, ló jẹ́ kí ànábì ó mọ nǹkan tí ń bẹ lọ́kàn àwọn sọ̀hábà rẹ̀ tí wọ́n jọ kírun. Nínú àwọn hadisi kudusi yìí ni tí gbogbo wa kí a lè máa àǹfààní yìí. Bákan náà, àpèjúwe ẹlẹ́ẹ̀kejì nínú hadisi kudusi yìí, òun náà ni hadisi tó wá láti ọ̀dọ̀ Abi Huraira radiyallahu anhu, kọ́lọ́mbà wa yọ́nú sí, qal, ó sọ báyìí, qala rasulullahi sallallahu alayhi wa sallam, inna Allaha qal, wípé dájọ́ Ọlọ́run ọba ó sọ báyìí, man aada li waliyan, wípé gbogbo ẹni yá sí wípé àwọn ẹni tó jẹ́ ayò tòun Ọlọ́run ọba bí wọ́n bá wá mú wọn lọ́ta, man aada li waliyan, ẹni tó bá wá mú àwọn ayò wọn Ọlọ́run ọba tó bá mú ní ọ̀tá, tó bá fẹ́ dojú ìjà kọ wọn, faqad hazantuhu biharb, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó ti tọwọ́ sí àwọn ọmọ ogun òun Ọlọ́run bá tóun ó ṣe kíni tóun ó ràn sí ẹni tọ̀hún. Ìdán gbogbo ẹni tó bá dojú ìjà kọ ẹni tó jẹ́ ayò lọ́dọ̀ Ọlọ́run, ẹni tó Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí, àwọn ẹni tó Ọlọ́run bá fẹ́ràn lórílẹ̀, ẹni tó bá mú wọn lọ́ta. So nínú ẹgbẹ̀ wáyé tá a mọ̀ sí hadisi kudusi, Ọlọ́run bá wá ń dojú ọ̀rọ̀ kan pé faqad azantuhu bilharbi, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ so ó ti pe ogun tí ó padà já irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lórílẹ̀. Ìdán àwọn ẹni tó bá jẹ́ ayò Ọlọ́run, ẹ̀yàn yìí dojú ọ̀tá kọ wọn. Tá bá sì wo àwọn waliyullah, àwọn ayò Ọlọ́run ọba, àwọn gangan lára wọn ò ní dára wọn mọ̀. So Ọlọ́run ọba náà ni ó kà fẹ́ràn wọn, kàn máa rí àpẹẹrẹ wípé táwọn bá sọ nǹkan ó ń ṣe déédéé, táwọn bá wá ní Ọlọ́run bá ṣe nǹkan báyìí, Ọlọ́run bá sì máa ń ṣe, wọ́n máa rí àpẹẹrẹ bẹ́ẹ̀. Àmọ́ wọ́n ní sọ wípé èmi ó àna wàlíyù, pé èmi wàlíyù ni mo jẹ́, ayò Ọlọ́run ọba ni, olùfẹ́ Ọlọ́run ọba ni mo jẹ́. So tó ń pè lásìkò tá a wà yìí, wọ́n ràn wọ́n pọ̀ lórílẹ̀ ayé. Ẹ máa rí ẹlòmíì yóò wá ní òun wàlíyù, ìyàwó tòun wàlíyà, yóò máa sọ pé ayò Ọlọ́run ọba lòun, ìyàwó tòun gan lára ayò Ọlọ́run ọba ni.
Ìdánibó ló ti rí. So Ọlọ́run bá sọ nù ẹgbà wa hadisi yìí tá a mọ̀ sí hadisi kudusi yìí wípé o, gbogbo ẹni tó bá mú àwọn ẹni tó jẹ́ ayò tòun lọ́ta, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó tọwọ́ bọ ogun tí ó padà já láti ọ̀dọ̀ Ọlọ́run. Bákan náà nínú ẹgbà wa yìí ó ní wa ma taqarraba ilayya abdi bi shay'in, ó ní gbogbo ẹni tó bá súnmọ́ òun Ọlọ́run ọba, ẹrú tó bá súnmọ́ òun Ọlọ́run ọba pẹ̀lú nǹkan kan, ahabba ilayya, tó wọn Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí, mimma aftaratu alayhi, nínú nǹkan tí òun Ọlọ́run ọba tóun nífẹ̀ẹ́ sí, tóun ṣe lọ́rọ̀ yẹn fún pé kí wọ́n ṣe bẹ́yẹn bá ṣe, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ òun Ọlọ́run ọba òun padà nífẹ̀ẹ́ sí irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Nínú ẹgbẹ̀ wáyìí Ọlọ́run ọba ò tún dákẹ́ nínú ẹgbẹ̀ wáyìí, ó ní wa ma yazalu abdi, ó ní ẹrú òun Ọlọ́run ọba kò ní yẹ̀, kò ní gbò lórí ọ̀nà dáadáa tó wà, yataqarrabu ilayya binawafil, tí ó padà súnmọ́ òun Ọlọ́run ọba pẹ̀lú ká máa yan náfìlà fún Ọlọ́run, ká máa ṣe àdúà, ká máa ṣe dáadáa, kò ní yẹ kò ní gbò, yóò máa ṣe kíni, yóò máa súnmọ́ òun Ọlọ́run ọba pẹ̀lú àwọn nawafil tó máa ṣe kíni, tó máa yan náfìlà. So tó wá rí bẹ́ẹ̀, tí wọ́n wá ń ṣe bẹ́ẹ̀, hatta uhibbahu, títọ́ òun Ọlọ́run ọba òun padà fún nífẹ̀ẹ́ sí. Ẹ̀rí ẹlòmíràn yóò súnmọ́ Ọlọ́run ọba pẹ̀lú nǹkan tó jẹ́ pé òun náà ò ní lérò wípé nǹkan yìí Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí, tó bá jẹ́ dáadáa tí bá ti ń ṣe, Ọlọ́run ọba yóò sì padà nífẹ̀ẹ́ sí irúfẹ́ ẹrú náà. Àbí wípé náfìlà kan ní yàn fún Ọlọ́run yàtọ̀ sí àwọn náfìlà jákujàku tẹ́lòmíràn yóò máa yàn, yàtọ̀ sí tó gbé àwọn náfìlà tá a bá fẹ́ yàn á rí wípé ó wá nu súnà ànábì, èyí tá ànábì ṣe kì í ṣe èyí tá a rí lọ́dọ̀ ànábì táwa sọ wípé náfìlà kan lẹ́ẹ̀lọ yàn ní odò àbí ẹ lọ nú igbó ẹ mọ̀ lọ yàn, ó rí wípé eléyìí nìyẹn pẹ̀lú àlìjẹ̀nu náà lẹ́jọ́ gbọ́wọ́ náfìlà nì. Èyí tó bá wá lọ́dọ̀ ànábì tó yẹ sí pé a rí ẹ̀rí fún tí ànábì ní kéèyàn ó jí, kéèyàn ṣe kìyàmù layl, yóò máa yan náfìlà, yóò máa jí lóru, yóò máa bẹ Ọlọ́run, yóò máa ṣe àwọn àsìkáà tó fi súnmọ́ Ọlọ́run. Nínú ẹgbà wa hadisi yìí, so ànábì já mọ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run bá wípé ẹrú kò ní yẹ̀ láti súnmọ́ òun Ọlọ́run bá pẹ̀lú àwọn náfìlà tí ó máa yàn títí òun Ọlọ́run bá tóun fi ṣe kíni, tóun fi nífẹ̀ẹ́ sí. Pẹ̀lú ògo tí ọba dẹ́dà, a máa tẹ̀síwájú nípa ìfọ́síwẹ́wẹ́ nípa hadisi kudusi yìí èyí tí à ń ṣàlàyé nínú àwọn àpèjúwe tá a mú wá nínú àwọn hadisi kudusi yìí, kí ọba dẹ́dà kó má ṣe kún ẹnì kọ̀ọ̀kan wa. Wa salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillah, Alhamdulillah. Gẹ́gẹ́ bí àlàyé tí a ń bá bọ̀ nípa àwọn àpèjúwe nípa hadith kudusi tí a rí ẹgbà wáyé láti ọ̀dọ̀ Abi Huraira tí ó ṣe lálàyé fún wa nípa hadith kudusi yìí. So ó já mọ̀ nípa ẹgbà wáyé wípé gbogbo ẹni tí ó bá mú ayọ̀ Ọlọ́run ọba, tí ó bá mú wọn ní ọ̀tá, Ọlọ́run ọba gangan lára ni ó padà dojú ìjà kọ wọn. So gbogbo ẹni tó bá wá padà súnmọ́ ọba adẹ́dà nínú àwọn ẹrúsìn rẹ̀ pẹ̀lú nǹkan kan tí Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí, tó yá sí pé ó ṣe lọ́rọ̀ ọ̀yàn fún Ọlọ́run ọba yóò máa fẹ́ràn òfẹ́ ẹni bẹ́ẹ̀. Bákan náà ẹrú Ọlọ́run ọba kò ní yẹ̀ níbi súnsúnmọ́ Ọlọ́run, níbi àwọn nàwáfìlà, àwọn náfìlà kan tí yóò máa jí lóru tó máa ṣe kìyàmù layl, títí Ọlọ́run ọba gan lára yóò máa nífẹ̀ẹ́ sí irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Fàyídà hababtuhum, bóun Ọlọ́run bá bá wá nífẹ̀ẹ́ sí irúfẹ́ ẹni bẹ́ẹ̀, kuntum asma'ahu alladhi yasma'u bihi, gbogbo nǹkan tó fi jẹ́ etí ìgbọ́ràn rẹ̀ àwọn Ọlọ́run bá á kó síbẹ̀. Tó bá fẹ́ gbọ́ nǹkan, ọ̀rọ̀ Ọlọ́run bá ni ó máa gbọ́. So etí ìgbọ́ràn rẹ̀ yóò wá de tí ìgbọ́ràn Ọlọ́run. Ó yá sí wípé àwọn nǹkan tó bá fẹ́ máa gbọ́, ọ̀rọ̀ Ọlọ́run bá ni yóò máa gbọ́. Wa basarahu alladhi yubsiru bihi, ojú rẹ̀ yóò wá dojú ìríran Ọlọ́run. Ṣẹ̀wọ̀n kan Ọlọ́run bá yóò wá nífẹ̀ẹ́ pé Ọlọ́run bá yóò wá kó sí lára, sábà wípé ó ti nífẹ̀ẹ́ irúfẹ́ ẹni bẹ́ẹ̀.
Tó bá fẹ́ wá gbọ́ nǹkan, etí ìgbọ́ràn ọba dẹ́dà náà ni yóò máa lọ, nípa ìfẹ́ Ọlọ́run bá ti wà níbi ìgbọ́ràn rẹ̀. Bákan náà, nǹkan tí ó fi máa wòran, Ọlọ́run bá yóò wá kó sójú rẹ̀, so yóò máa wá wòran pẹ̀lú ojú ìríran ọba dẹ́dà. Wàyádáhùn lẹ́tí yabtishu biha, ọwọ́ rẹ̀ yóò, Ọlọ́run bá yóò wá kó sínú ọwọ́ yìí tó já sí pé yóò dà gẹ́gẹ́ bí pé Ọlọ́run bá ń fi ọwọ́ fi mú nǹkan. Ó já sí pé tó bá fọwọ́ kan nǹkan, yóò máa jẹ́ ọwọ́ àlùbáríkà, so yóò máa wá jẹ́ ọwọ́ àlùbáríkà irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Wàrídìláhu allati yamshi biha, ẹsẹ̀ rẹ̀ yóò máa wá di ẹsẹ̀ ọba adẹ́dà. Ẹ̀rí nísìbi tó bá fẹsẹ̀ sí, àlùbáríkà yóò sì máa gùn bẹ̀. Ìdán bákan náà, nínú ẹgbà wa hadisi kudusi ni Ọlọ́run bá wa in sa'alani, tó bá béèrè nǹkan kan lọ́dọ̀ àwọn ọba adẹ́dà, la'utiyannahu, àwọn Ọlọ́run bá á máa yọ̀ǹda nǹkan náà fún. So ẹni tí ọba adẹ́dà tó bá ṣe kíni, tí ó bá nífẹ̀ẹ́ sí, kò wá sí nǹkan tí ó béèrè láti ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ọba adẹ́dà ò ní yọ̀ǹda rẹ̀ fún. Ọlọ́run bá ní láwàláhì, àwọn Ọlọ́run bá á ṣe kíni, á yọ̀ǹda rẹ̀ fún nǹkan tó bá béèrè yìí. Wala in sta'adhani, tí ó fẹ́ níbẹ̀ tó bá fi àwọn Ọlọ́run ọba fi wá aṣọ nípa aburú nǹkan, la'uzi annahu, àwọn Ọlọ́run ọba á ṣe kíni, á kó ẹni tọ̀hún yọ kó nù nǹkan bẹ́ẹ̀. Àwọn Ọlọ́run bá ṣe kíni, á kó yọ níbi nǹkan tí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tó fi àwọn Ọlọ́run ọba fi wá ìṣọ́ nípa rẹ̀. Ó já sí wípé gbogbo ẹni tó bá béèrè nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá ní àwọn Ọlọ́run bá ṣe kíni, la'utiyannahu, á fún ní nǹkan náà. Wàlà in sta'adhani, tó bá wá fi àwọn Ọlọ́run bá fi wá ìṣọ́ nípa aburú nǹkan wípé nǹkan yóò gbọ́dọ̀ kan lágbájá ọmọ lágbájá, àwọn Ọlọ́run la'u'izannahu, àwọn Ọlọ́run bá ṣe kíni, á kò yọ mbẹ́. Wa ma taraddadtum ani shay'in ana fa'iluhu, kò wá sí nǹkan kan tó wúfẹ́ ẹni bẹ́ẹ̀ tí ó máa béèrè, tí ó máa para rẹ̀ pé Ọlọ́run bá ṣe nǹkan báyìí fún mi, kó tún para rẹ̀, àwọn Ọlọ́run bá sì máa dá lóhùn. Ẹ wá àǹfààní tí ń bẹ fún èèyàn ó súnmọ́ Ọlọ́run bá níbi ìtẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Béèyàn bá wá ṣiṣẹ́ débẹ̀, àwọn èèyàn máa ṣiṣẹ́ débẹ̀, àmọ́ ìṣiṣẹ́ débẹ̀ ni kò ní wá já sí wípé irúfẹ́ ẹni bẹ́ẹ̀ o, ó ti wá di ẹnìkan tó dé mọ́kítàbà yìí pé àwọn iṣẹ́ kan wà yóò fi ńlẹ̀. So nínú àwọn ọ̀rọ̀ jákujàku tó já sí pé òní túmọ̀ wípé ẹ̀yàn sin Ọlọ́run bá débi wípé tí kò bá tẹ̀ tó sin Ọlọ́run bá kò ṣe nǹkan kan, ọ̀rọ̀ kan ni tí ò fẹsẹ̀ rinlẹ̀, ọ̀rọ̀ jákujàku ni, torí pé ẹ̀yàn ó sin Ọlọ́run ọba dé àsìkò tí Ọlọ́run ọba yóò fi gbẹ̀mí kò lára rẹ̀ ni. I'budu rabbaka hatta ya'tiyakal yakin. So ó máa sin Ọlọ́run ọba títí kó fi dé ni. Tó ń gba àrí ẹ̀rí kan tó sọ wípé bẹ́yàn bá sin Ọlọ́run ọba dé dárájà báyìí kó dá dúró, gbogbo ìjọsìn rẹ̀ ó ti ṣètò Ọlọ́run ọba ti gbà á. Ìdán hadisi ni òun náà ni hadisi kudusi yìí. Hadisi yìí ló jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ọba gangan ló sọ eléyìí fún ànábì. Tó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ̀yin á gbìyànjú láti rìn lórí nǹkan bẹ́ẹ̀. Àwọn àfọwà padà wá ṣàlàyé nípa ìyàtọ̀ tó wà nínú hadisi kudusi yìí àti Al-Qur'an. Ǹjẹ́ nígbà tá a ti wí pé hadisi yìí ó wá láti ọ̀dọ̀ Ọlọ́run ọba sí ànábì, ǹjẹ́ ó ti di Al-Qur'an ni? Sọ àwọn àfáà ní ìyàtọ̀ wà nù rẹ̀. Iná àwọn àyàtọ̀ tí àwọn àfáà tí wọ́n ṣe lálàyé fún wa, wọ́n jẹ́ á mọ̀ wípé Al-Qur'an tí a rí ní hadisi ghayr murattab ala al-qira'ati bihi ajrun, bẹ́ẹ̀ bá ń kà kì í ṣe wípé èèyàn ó máa gba ládàá pé abẹ́rẹ́ sí ka hadisi kudusi bí mo ṣe kà á nì, so a máa gba ládàá kọ̀ọ̀kan níbi àwọn aráàfin kọ̀ọ̀kan tó wà ń bẹ̀. Hadisi kudusi ò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá wá ka hadisi kudusi fẹ́yìn, bẹ́ẹ̀ bá wá mú lò nǹkan tí anabi sọ tí Ọlọ́run bá sọ nú ẹgbẹ́ wa hadisi kudusi yìí, téèyàn bá wá mú lò, lẹ́yìn ó ṣe kíni, lẹ́yìn ó ṣe kíni, lẹ́yìn ó máa gba ládàá rẹ̀. Alukur'ani mujarrad tìláwà, bẹ́ẹ̀ bá ti ń ṣe tìláwà, bẹ́ẹ̀ bá ti ń ka báyìí, lẹ́yìn ó sì máa gbẹ̀san. Bẹ́ẹ̀ bá tó wá ń padà lò, ẹ̀san tó máa wá kún ẹ̀san fúrúfẹ́ níbẹ̀. Wọ́n wá ní bi khilafil Qur'an al-Karim, eléyìí yàtọ̀ sí Al-Qur'an, wípé Al-Qur'an wo tá a bá ti ń kà á máa gbalada. Bákan náà Al-Qur'an mu'jiz, Al-Qur'an yìí ó jẹ́ nǹkan ìmọ̀ fún annabi. So Ọlọ́run bá fi Al-Qur'an ṣe mu'jiza kan fún annabi ni. Qur'an jẹ́ mu'jiza fún annabi. Ìzán Qur'an yìí bákan náà hadisi kìí ṣe mu'jiza fún, hadisi kudusi kìí ṣe mu'jiza annabi.
So nínú àwọn nǹkan tí Ọlọ́run bá tí ó mọ̀ fún àwọn ànábì rẹ̀ tí ó fi mọ̀ wípé ànábì ni, inú rẹ̀ náà ni Alukur'ani jẹ́ fún ànábì, mújísà ni Alukur'ani jẹ́ fún ànábì. So pé ànábì kọ̀ọ̀kan náà ló ní àwọn mújísà tí Ọlọ́run bá ṣe fún wọn táwọn ìjọ rẹ̀ tí wọ́n fi dá mọ̀. Ẹ rí i pé àwọn ànábì kọ̀ọ̀kan Ọlọ́run bá máa ń gbé mújísà kan fún wọn tí yóò ju ti àwọn ẹni tí wọ́n ń bá lo àsìkò tí wọ́n fi mọ̀ wípé eléyìí ni àkàndá láti ọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Tí a bá wo àwọn sọ̀hábà, àwọn Lárúbáwá, wọ́n gbọ́ èdè Lárúbáwá, wọ́n gbọ́ tayọ àlà. Ká sọ Lárúbáwá, wọ́n gbọ́ tayọ àlà. So Ọlọ́run bá wá gbé Al-Qur'ani fún ànábì tí ó padà jẹ́ ìkó agara báwọn wípé èdè kan wà tó ju èdè táwọn gbọ́ lọ. Àwọn nǹkan míì ń bẹ ní Al-Qur'an táwọn sọ̀hábà gangan lára bí wọ́n ṣe àbáwọn Lárúbáwá bí wọ́n ṣe gbọ́ Lárúbáwá kò tó yí àwọn náà, wọ́n tó lọ bá ànábì, ànábì tó máa ṣàlàyé rẹ̀ wípé báyìí ni báyìí ni, ó sì wá jẹ́ pé èdè wọn náà fi sọ kalẹ̀. So Ọlọ́run bá gbé Al-Qur'ani yìí fún ànábì tí ó máa jẹ́ mùjíza fún ànábì. Bákan náà, nínú àwọn àlàyé tí àwọn àfáà tó padà ṣe tó fi yàtọ̀ sí Al-Qur'an, òun náà ni Al-Qur'ani yaqra'u fi salat. A máa ń ka Al-Qur'ani nínú àfi máa ń kírun, wa yu'jizu, a sì máa ń padà, wọ́n máa ń padà sẹ̀yìn lẹ́san lórí Al-Qur'ani kíkà. Bí khilafi hadisi qudsiyu, hadisi qudsiyu a lè ká fi kírun lóòótọ́ wá láti ọ̀dọ̀ Ọlọ́run sí ànábì, àmọ́ a lè ká nínú òun láti fi kírun. Eléyìí ni ìyàtọ̀ tí ń bẹ nú hadisi qudsiyu àti Al-Qur'an. Nínú àwọn àlàyé táwọn àfáà tún padà ṣe, òun náà ni wípé Al-Qur'an yustaratu al-qira'ati an yakuna qari'uhu tahiran. Òun náà ni wípé ẹni tó bá fẹ́ ka Al-Qur'an ó gbọ́dọ̀ lọ sí àlùwàlá. Bi khilafi hadith kudusi, hadith kudusi yìí, so bẹ́yàn bá fẹ́ ka kí kò pọn dandan kéèyàn máa bẹ́nu àlùwàlá láti ka hadith Anabi wa Muhammad tó jẹ́ hadith kudusi yìí, nítorí pé Al-Qur'an jẹ́ ká mọ̀ wípé èèyàn kan ò gbọ́dọ̀ fi ọwọ́ kan Al-Qur'an àyàfi tó wà nínú ìmọ́tótó, yálà ẹ̀gbin ńlá ni àti ẹ̀gbin kéré, ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ wẹ̀ nínú ìmọ́tótó nínú ẹ̀gbin tó já sí pé ó gbọ́dọ̀ jáde kó nù rẹ̀. Bákan náà eléyìí ni ó wà nù kẹtí Quran ó fi yàtọ̀ sí hadith kudusi yìí. Nínú àwọn àlàyé táwọn afáà ṣe tó fi yàtọ̀ síra wọn náà ni yusannu al-isti'adatu mina shaitan rajim inda qira'ati al-Qur'an al-Karim. Wọ́n ní àṣẹ ní sunna bẹ́ẹ̀ bá fẹ́ ka al-Qur'an kó ṣe a'udhu billahi mina shaitan rajim, kó Sáàdì Ọlọ́run ọba níbi aburú àṣetán. So ó wà nù sunna bẹ́ẹ̀. Tẹ́yìn bá sì fẹ́ ka hadith kudusi yìí kò pọn dandan kéèyàn ṣe a'udhu billahi minash shaitani rajim, ẹ̀rí nísìn. So eléyìí ni ìyàtọ̀ tó wà fún hadith kudusi yìí àti hadith àti al-Qur'an. Ìdán tí a bá fẹ́ lọ nínú ẹ̀yà tó ní ń bẹ láàrin hadith kudusi yìí àti hadith nabawi, hadith tó kù láti ọ̀dọ̀ Ọlọ́run bá sí ọ̀dọ̀ ànábì àti hadith tí ànábì gan lára tó wí jáde lẹ́nu, ǹjẹ́ ìyàtọ̀ tó wà láàrin àwọn eléyìí nìyí náà? Àwọn àfáà ṣe lálàyé wípé alhadisi kudusi mansuba ila Allah, àáfi tìsára Ọlọ́run wípé Ọlọ́run bá ló wí eléyìí ni ó wí fún ànábì. Wal hadisi nabawi mansuba ila nabi sallallahu alayhi wa sallam, ànábì láàfi tìsára wípé ànábì ló wí o, tí a pè ní ìmọ̀kọ́jẹ́ hadisi marfu. Naam. Bákan náà àwọn afáà jẹ́ ká mọ̀ wípé alhadith nabawi yastamilu ala qawlin wa fi'lin wa taqrir. Wọ́n ní hadith nabawi òun kójọ wípé a rí gbólóhùn tí ànábì sọ bẹ́ẹ̀ pé inú gbólóhùn ànábì ni, a sì rí inú hadith nabawi pé iṣẹ́ kan tí ànábì ṣe táwa náà ń fẹ́ ká ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ kálẹ̀ ní ládá, a sì rí èyí tí ànábì fi ẹsẹ̀ rẹ̀ fi rinlẹ̀ nígbà táwọn sọ̀hábà ṣe níwájú ànábì, táwọn bí náà eléyìí náà sì dá o tẹ́ ẹ bá ń ṣe, tánábì ò kọ̀ fún un pé kí lèyí tẹ́ ẹ ṣe yìí, ànábì yóò fọwọ́ sí pé èyí tẹ́ ẹ ṣe yìí náà sì tún dáa. So wà nù hadisi nabawi. Amma hadisi kudusiyi fakulluhu minal qawl. Ẹ rí wípé gbogbo hadisi kudusiyi tá a bá rí, ẹ rí wípé inú gbólóhùn ni wípé Ọlọ́run bá ló sọ báyìí fún ànábì, tá a sì tẹ̀lé rẹ̀, àní sọ wípé Ọlọ́run bá ṣiṣẹ́ báyìí ká ṣe.
Impossible pé Ọlọ́run bá ṣe iṣẹ́ yìí, iṣẹ́ tọ́lọ́run bá ṣe ní káwa náà ò ṣe rárá. Àbí wípé nǹkan kan wà tí Ọlọ́run bá fi ẹsẹ̀ rẹ̀ fi rinlẹ̀ ńgbà tí àwọn màláíkà ṣe níwájú Ọlọ́run pé káwa náà máa ṣe, impossible. So iṣẹ́ Ọlọ́run bá lè fi wé iṣẹ́ ẹ̀dá tí Ọlọ́run bá dá. Ẹ̀rí nísìn ìdán a rí wípé hadith kudusi èyí tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run gbogbo rẹ̀ nínú gbólóhùn ni wípé wọ́n wí fún ànábì pé ká ṣe nǹkan báyìí tí a ṣe kíni táwa náà á sì padà sí. Àwọn afọwọ́ ní al-ghalib fil hadith nabawi, èyí tó pọ̀ jù nínú ẹgbàá wa hadisi láti ọ̀dọ̀ ànábì, istimalu alal ahkam, ó kójọ fún ọ̀pọ̀lọpọ̀ ìdájọ́ nípa ẹ̀sìn wípé ìdájọ́ báyìí ká lọ wọnú súnà ànábì tá a bá rí, gẹ́gẹ́ bí àwọn àlàyé tá a ṣe nípa ogún ẹni tó jẹ́ ìyá àyà tí Abubakar sọ pé òun ò nímọ̀ nípa rẹ̀, tó jẹ́ sí pé òkanú àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Mughira yìí náà ló padà ṣàlàyé nípa eléyìí ni. Wọ́n ní bí khilafi hadisi kudusi, eléyìí ó yàtọ̀ sí hadisi kudusi, pé hadisi kudusi o òun a kò sọ̀rọ̀ nípa òfin ẹ̀sìn wípé nǹkan báyìí nǹkan báyìí, yóò padà ṣàlàyé nípa gbólóhùn tí Ọlọ́run bá wí fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí jẹ́ ìpín àkọ́kọ́ nípa àwọn ìpín hadisi tí a pín lẹ́ẹ̀kan. Tá bá wá lọ nú abala ẹlẹ́ẹ̀kejì tá a mọ̀ sí hadisi marfun, a ní hadisi kan ló já sí pé mansub ila nabiyyi sallallahu alayhi wa sallam, tí wọ́n fi tì sọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ta'arifuhu, ìfọ́síwẹ́wẹ́ nípa hadith marfun, òun náà ni kullu ma udifa li nabiyyi sallallahu alayhi wa sallam, gbogbo nǹkan tí a bá fi tì sọ́dọ̀ anabi min qawli, nínú gbólóhùn tí anabi wí, aw fi'l, àbí inú iṣẹ́ tó ṣe, aw taqrir, àbí èyí tí anabi fi rinlẹ̀, aw sifa khuluqiyya aw khalqiyya, àbí èyí tí anabi fi ṣàlàyé fún wa tó jẹ́ ìròyìn bí anabi wọ́n ṣe dá anabi àti ìwà tí ń bẹ fún anabi. So a rí eléyìí nínú hadisi marfu. Àwọn àfọwà ní wa huwa maradifu li sunnati wal hadisi fakulluha tutlaqu ala ma kana muntahahu li nabiyyi sallallahu alayhi wa sallam. Wọ́n wá ní gbogbo nǹkan ló yá sí wípé wọ́n fi sórí nǹkan ló yá sí pé Anabi wa Muhammad ṣe, sọ̀hún náà là ń pè ní hadisi marfu. Wọ́n wá ní kí ló fà tí wọ́n fi pè ní wa tasmiyatuhu bil marfu az-zahir. Wọ́n lè yí tó hàn nǹkan tó fà tí wọ́n fi pè ní hadisi marfu, òun náà ni li'anna rawi li hadha al-hadith. Wọ́n ní ẹni tí yóò gba hadisi yẹn wá, ka'annahu yarfa'u ila maqami nabiyyi sallallahu alayhi wa sallam, ó dà gẹ́gẹ́ bí wípé òun gangan lára ló gbà ànábì ni ó fi tì sádọ̀ rẹ̀ pé òun gbọ́ láti ọ̀dọ̀ ànábì ni. So náà fi pè ní hadith marfu, ó jẹ́ sí pé ó gbọ́ níbi tí ó ti ga rọ̀fìn, so kò gbà láti ọ̀dọ̀ ẹni tó ga, sumiyan marfu, nǹkan tó fà tí wọ́n fi pè ní hadith marfu ní eléyìí ni. Ìdán káwá kò níbẹ̀ níbi àwọn masáìl tí àwọn àfáà tó padà sọ, kí á kò níbẹ̀ gẹ́gẹ́ bí àsìkò, ká lónú ìpín ẹlẹ́ẹ̀kejì tí a mọ̀ sí alhadith mawquf. Hadith wo ni wọ́n ń pè ní hadith mawquf nínú ìpín ẹlẹ́ẹ̀kejì? Ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni ma udifa ila sahabiyi, òun náà ni èyí tí a bá fi tì sọ́dọ̀ àwọn sọ̀hábà min qawli, nínú gbólóhùn tí wọ́n wí, aw fi'l, àbí iṣẹ́ kan tí àwọn náà ṣe, aw taqrir, aw sifa. Ó já sí wípé nínú ọ̀rọ̀ tí àwọn sọ̀hábà gangan lára tí wọ́n sọ bọ́ta wípé ànábì ló sọ, àbí inú iṣẹ́ kan tí a rí pé àwọn sọ̀hábà ṣe, tí wọ́n bá sì ṣe ẹ̀rí wípé wọn ò ní ṣe nǹkan tó yàtọ̀ sí ti Ànábì wa Muhammad, àbí èyí tí wọn náà fi rinlẹ̀ wípé eléyìí náà sì dáa, a rí pé ànábì sọ fún wa ń jọ wọn pé ó dáa, àbí náà wọn ròyìn kan tí wọn náà ròyìn nípa nǹkan báyìí tó yá sí pé wọn ò ní ro irú ròyìn bẹ́ẹ̀ àyàfi tó yá sí pé èyí tí wọ́n rí lọ́dọ̀ ànábì. Wọ́n ní wasumiya mawqufan, kí ló fà tí wọ́n fi pè ní hadisi mawquf? Li'anna rawi lidhalika al-khabaru ka'annahu waqafahu ala sahabiyyi. Wọ́n ní ẹni tí ó gba ẹgbẹ̀ wáyìí wá nínú àwọn sọ̀hábà, ó fi tì sọ́dọ̀ sọ̀hábà kan wípé o mo gbọ́ eléyìí láti ọ̀dọ̀ sọ̀hábà báyìí. Ó rọrùn wípé àsìkò tí ànábì ń wé ẹgbà wáyìí kò sí ní jòkó nígbà yẹn, sọ̀hábà tó wá gbọ́ tó padà sọ fún yóò fi tì sọ́dọ̀ irúfẹ́ sọ̀hábà yẹn. Òun ni à ń pè ní hadisi mawquf. A gbọ́dọ̀ mọ ìyàtọ̀ láàrin àwọn eléyìí tí wọ́n bá fi tá a bá rí wípé hadisi lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni ó wá láti ọ̀dọ̀ náà ti sọ́dọ̀ ànábì, ẹ̀rí nísìn lẹ́sẹ̀kẹsẹ̀ láti mọ̀ pé eléyìí hadisi mawquf ni. Tó bá yẹ pé láti ọ̀dọ̀ wọn sọ̀hábà náà fi tì sọ́dọ̀ ara wọn, á mọ̀ pé eléyìí hadisi mawquf ni.
Ìdán ìpín tó jẹ́ ìpín ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn ìpín tí àwọn àfáà tí wọ́n ṣe lálàyé, òun náà ni hadith mawquf, hadith maktun, afwan, òun náà ni hadith maktun, òun náà ni kullu ma udifa ila tabi'in, òun náà ni gbogbo èyí tí a bá fi tì sọ́dọ̀ àwọn tabi'in, yásí pé àwọn ẹni tí wọ́n tẹ̀lé àwọn sọ̀hábà, tí wọ́n rí àwọn sọ̀hábà, so àwọn náà ni a máa ń fi hadith maktun tí a mọ̀ sí. Bákan náà a sì lè pè ní hadith mursal, so wàá pè eléyìí nínú abẹ́. Ìdáná àwọn síyàg nínú àlàyé táwọn àfáà tó padà ṣe wípé náà àwọn sígà tí àwọn àfáà tí wọ́n pín nípa àwọn àlàyé tí wọ́n ṣe wá lọ, ẹ rí wípé hadith marfun, hadith mawquf, hadith maktun pẹ̀lú hadith kudusi náà ni alákọ̀ọ́kọ́ ni. So àwọn àfáà wa padà ṣe àlàyé tó pọ̀ nípa àwọn nǹkan báyìí, nípa àwọn ìpín kọ̀ọ̀kan, misal nípa hadith marfun, hadith mawquf, hadith maktun gẹ́gẹ́ bí àsìkò. Ìdán eléyìí ni ìpín hadith ni ilmu mustalah, òun ló wá padà ṣàlàyé ìpín wọ̀nyí fún wa. Bí ò bá sí mọ̀ nípa ilmu mustalah, àwọn ìpín kọ̀ọ̀kan yìí á mọ̀ kí bọnú ra wọn, a ní mọ̀ yàtọ̀ nípa hadith marfun àti hadith mawquf àti hadith mursal. So àwọn eléyìí ni yóò máa wọnú ra wọn. Ilmu mustalah, ìmọ̀ nípa àtúnṣe hadith anabi, òun ló wá padà ṣe àwọn ìfọ́síwẹ́wẹ́ nípa àwọn ọmọ yìí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀hábà. Sábà wípé lásìkò ayé àwọn sọ̀hábà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam làwọn ìpín ní ló ti wá. So lẹ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ kí àwọn sọ̀hábà wọn mọ bí hadisi lọ́dọ̀ òun bó ṣe ní agbára náà. Nínú ẹgbà wa tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ wa tí a kà wá lọ tá a ti mọ̀ wípé ìsọ̀rọ̀ nípa hadisi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nǹkan tí ó lé ní. So àwọn fún ní alkazbu ala ahadikum laysa ka kazba alayya, àwọn irọ́ kan tí a máa ṣẹlẹ̀ láàrin ara yín kò dàbí èyí tí ó bá ṣẹlẹ̀ tẹ́ ẹ bá pa sóhun Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. So anabi wa ni man kadhaba alayya muta'ammida falyatabawwa maq'adahu minan nar. So bẹ́ẹ̀ bá máa parọ́ sóhun anabi lára, irúfẹ́ ni bẹ́ẹ̀ kó kíyèsí wípé òun ti ní àga nínú náà. Ìdán so àwọn afọwọ́ ní qawlu sahabi. So nígbà míì gbólóhùn tó bá wá lọ́dọ̀ àwọn sọ̀hábà tá a mọ̀ sí hadisi mawquf, so a rí i pé amarana bikada, wípé sọ Ọlọ́run bá pa wá láṣẹ báyìí o. Ẹ rí wípé amarana bikada wípé ànábì pa wá láṣẹ báyìí. So ànábì bá pa wá láṣẹ báyìí, ẹ rí pé àṣẹ yẹn láti ọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Aw nahayna an kada, àbí ó kọ̀ fún wa wípé nǹkan báyìí pé a gbọ́dọ̀ ṣe. Nínú àwọn ẹgbà wa tó pọ̀ lọ nípa hadisi mawquf, gẹ́gẹ́ bí kọ́ọ̀lù Ummu Atiyya, ó wá láti ọ̀dọ̀ Ummu Atiyya tó sọ báyìí wípé amarana an nukhrija fi 'idayni al-awatika wa zawati al-khudr. So iná àwọn wa umira al-khayt. So ànábì wa tún pa láṣẹ wípé gbogbo ẹni tó já sí pé ó bá ń ṣe nǹkan àlejò, so ànábì pa wá láṣẹ wípé gbogbo wọn náà ní kó jáde kí wọ́n ṣe kí ni, kí wọ́n lọ kí yídì, àti gbogbo ẹni tó yá sí pé so kó ó ní ìhun àtẹni tí ò ní ìhun kóhun náà lọ sí yídì. Àwọn ẹni tí wọ́n bá ní ìhun kí wọ́n bá wọn kí yídì, àwọn ẹni tí wọ́n bá ní ìhun kí wọ́n bá ní ẹ̀gbẹ́ kan ní ibi tí wọ́n ti kírun, kí wọ́n máa ṣe subhanallah, kí wọ́n máa ṣe àfọ̀mọ́ Ọlọ́run ọba. Ìdáni eléyìí ni nínú àwọn gbólóhùn táwọn sọ̀hábà, nínú àwọn qawlu sọ̀hábí yìí tá a mọ̀ sí hadisi mawquf alqawli ní eléyìí ní náà jẹ́. Ìdáni eléyìí ó bá jẹ́ èyí tí a mú wá nípa duruus fi ilm mustalah pẹ̀lú ògo tí ọba dẹ́dà tí a bá tún lọ á padà tó máa ṣàlàyé fúnra wa nípa àwọn nǹkan tí ó yẹ ká mọ̀ nípa ilm mustalah, kí ọba dẹ́dà kí òun ẹnì kọ̀ọ̀kan wa ní ọwọ́. Eléyìí ó bá jẹ́ èyí tí a gbé wá fún wa, kọ́lọ́mbà kí ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Á padà tó gbọ́ àwọn tí wọ́n bójú tó ilé iṣẹ́ yìí, kọ́lọ́mbà wa dówó tẹnì kọ̀ọ̀kan wa, àwọn tí wọ́n ná tọ́rọ́ kọ́bọ̀ tí àwọn èèyàn fi ń jàǹfààní lágbàáyé, Ọlọ́run bá ò má jẹ́ kí wọ́n fẹ́ nínákù, kọ́lọ́mbà kó wa ṣàlékún àrísìkí wọn, kọ́lọ́mbà kó bá wa san wọ́n lẹ́san ayé àti alkiyama. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، لا